Ẹ̀yìn ìbílẹ̀ ẹ̀rẹ́ kọ̀ọ̀kan náà kí ló bá lè kárí ara jẹ̀mọ́. Náà ṣé mùsùlùmí ṣé ó lè ṣe iṣẹ́ adájọ́ ní Nàìjíríà yìí? Mùsùlùmí ò lè ṣiṣẹ́ adájọ́ ní Nàìjíríà yìí. Níbi wa táwa yìí, mùsùlùmí ò lè jẹ́ adájọ́ àfi tó bá dá sí pé àlìkálí ní ó bá jẹ́ ìyẹn adájọ́ ní kóòtù ṣẹ̀ríà. Ṣùgbọ́n ní kí wọ́n ti pè high court, low court, Supreme Court, customary court, judiciary court, magistrate court, wọ́n lè ṣiṣẹ́ mẹ́. Torí pé àwọn kan náà industrial court, mùsùlùmí ò lè ṣiṣẹ́ mẹ́. Torí pé gbogbo àwọn kìíní yìí nǹkan fi ń dájọ́ ń bẹ̀ nǹkan méjì ni. Àkọ́kọ́ báíbù, ẹlẹ́kejì àṣà àwọn Yorùbá, àṣà àwọn òyìnbó tó ti yé, àṣà àwọn òyìnbó. Èyí tó bá jẹ́ ẹlẹ́kẹta nínú ẹ̀ òun náà ní ìṣẹ̀lẹ̀. Wọ́n lè ní adájọ́ ni o, ibi tó rí ẹ kú dé tí ò mọ tó sọ ẹjọ́ ìyá wa dáa nígbà mo ti tó ṣẹlẹ̀ ní oko Ilé-Ifẹ̀ ní 1964. Àwọn mọ̀lẹ́bí yìí olówó àlùkò Ilé-Ifẹ̀ tó wà ní àwọn adájọ́. Ṣẹ̀pẹ́ táwọn sọ wípé àwọn sàhábà àwọn ọmọ rí fáàtì ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní sọ àwọn òfin lò yẹn. Látara eléyìí mùsùlùmí ò lè ṣiṣẹ́ adájọ́. Ṣá lè kọ́ ẹ̀kọ́ yẹn àbá lè kọ́? A lè kọ́ tá a bá mọ̀ yìí pé ọkàn wa balẹ̀, ìjẹ́ ìmú òní tí wá sínú fìtínẹ̀. Afẹ́ akọ́ ní kíkọ́ wípé ká lè mọ àṣírí aburú tó wà níbẹ̀, ká lè kọ́ àwọn mùsùlùmí ìgbà nǹkan báyìí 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 lọ́bẹ̀. Ṣùgbọ́n kọ́ bàbá ẹlòmíì tó lóun lọ kọ́ fáníyàn yìí, gbẹ̀ngbẹ̀yìn wọ́n padà gbára lé wọn mọ̀ fi jẹun. Àwọn bàbá wọn lẹ́nu yahkum bima anzalallah fa ulaika humul kafirun, Quran chapter 5 verse 54, 6, 7. Ẹnikẹ́ni tí yóò bá fi lè dájọ́ pẹ̀lú tọ́lọ́run tó sọ̀rọ̀ tó tí yóò sọ̀kalẹ̀, Ọlọ́run ní àwọn ẹni wọ̀nyí, àwọn ni mùnáfìkì, àwọn ni alábòsí, àwọn ni kèfèrí. Tó ti so tó bá dàgbà pé ẹni yìí ó bá tẹ̀ gbà yín pé àwọn ìdájọ́ wọn, ìdájọ́ tẹ̀sí Islam dájú lọ, síbẹ̀síbẹ̀ ó ń lò dájọ́ wọn, ẹni yẹn kèfèrí, kèfèrí iṣẹ́ ló ṣe, mùsùlùmí náà sì ni, kò kúrò lẹ́sìn Islam ndéèsì. Ṣùgbọ́n tó bá gbà pé tí wọ́n dájú tẹ̀sí Islam lọ, kò sí kúrò lẹ́sìn Islam. Tó ti bẹ́ẹ̀, àwọn méjèèjì náà lẹ́lẹ́jẹ̀, ìkan tóbi jura wọn lọ ni. So mùsùlùmí ò lè dájọ́. Ló pé mùsùlùmí àyè lọ àyè ṣe court marriage, court wedding, kò sí yẹn fún anẹ́sì Islam. Ndéèsì court wedding kò sí ẹ̀yẹ lẹ́sìn Islam tó ti yé sí. Náà ká kó ẹjọ́ lọ sílé ẹjọ́, mùsùlùmí àìṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá dá sí wípé a wà nínú ìnira, a wà nínú ìnira yẹn ni pé ẹnìkan gba, ó gba ẹ̀tọ́ wa, ó fi àbòsí ó fi gba ẹ̀tọ́ wa, àwa gba lọ́yà, agbẹjọ́rò àgbà irú ẹni yẹn tọ́ òun ló mọ bí òun ó ṣe gba ẹjọ́ wa rò. Tó di yé níta àfẹ́ ni pé káwa sáà ti sòdodo fún ẹ̀tọ́ wa wà lọ́wọ́ ẹni yìí. Nàtọ́ wá di ọjọ́ náà tó wá ń fi òfin tí wọ́n òfin kèfèrí ní bẹ́ńlá tó fi kíní kan tó ẹ̀ tó fi jákujàku wọn tó fi ń fẹ́ǹdì fẹ́ǹdì wa tó di yé ó kò òun ó kò náà tó di yé sì. Ṣùgbọ́n tí ò bá sí dọ̀rú fáwa náà, tí ò bá sí necessity fún wa, bí a kì ní níta tí wọ́n gbà lọ́wọ́ wa yìí, nǹkan tó kéré tá a lè fojú wò ni ẹ̀tọ́ wa yìí, àbí tó wáyé sí pé kìíní yìí a lè rí ẹlòmíì, a lè rí ọ̀nà míì gbé sí, tó ti a lè rí ọ̀nà àbáyọ míì, ẹ̀hẹ́n àwọn náà wà lọ bá ẹni yìí pé ká gbà gẹ́gẹ́ bí agbẹjọ́rò láìsí èméjì, àánú ó pè inú ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀ tí yóò kò sí. Kìdí ká má ti wá sọ adájọ́ tí yóò gbé wíìgì sórí tó wà lóhùn dájọ́ pẹ̀lú ìlànà òfin inú báíbù, àbó ń dájọ́ pẹ̀lú àṣà àwọn òyìnbó àbí ìṣẹ̀lẹ̀ tí ó ti ṣẹlẹ̀ ní ilé ayé. Eléyìí kìí ṣe ìlànà Islam náà.
Any judge, any èèyàn lè ṣe judge, but lawyer, àwọn èèyàn lè kọ́ ṣé ó lè máa ṣe lawyer tí ò ní jẹ́ judge.
Méjèèjì náà ni ò dáṣẹ́.
All lawyers are liars. Gbogbo agbẹjọ́rò olùkúrọ́ ni wọ́n. Ẹlẹ́bí òtún fẹ́ gbọ́rọ̀ ẹ̀, ah no, ah no. Bóyá rí ni ẹ yóò parọ́. Yóò rárá ọ̀rọ̀ tí ọkọ̀ pa ni pé yóò mọ̀ mú ìtàn àwọn èèyàn kan wá. Tẹ́ pé bàbá rẹ̀ gun títí láyé gan tó ń sọ nípa wọn. Bẹ́ẹ̀ làwọn tó ń sọ nípa wọn yìí òpùrọ́ òpùrọ́ èèyàn bíi tiẹ̀ náà ni wọn. Àwọn ẹ̀sìn àwọn sàhábà bá wọn láyé, ẹ̀sìn láfi ń tẹ̀lé wọn. Ọlọ́run ti pọ̀ wọn náà lọ́kùnrin tó di. Ṣùgbọ́n ní 1962, nígbà tí wọ́n dájọ́ kan ní Ìbàdàn, adájọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti ní kan ṣẹlẹ̀ láàárín Àgbẹ̀kọ̀yà àti kìnnì kan, láàárín Ìgbòho àti Fúlàní. Gbogbo eléyìí tó ló fà pẹ̀lú gbogbo eléyìí, wọ́n ní ó dájọ́ láàárín àwọn èèyàn, ó fi ìṣẹ̀lẹ̀ kẹta fi dájọ́. Títí bákan náà dẹ̀ nìyí, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n máa ń parọ́. Títí wọ́n máa ń parọ́. Bákan náà kò sí bí wọ́n ṣe ní tẹríba fún òfin ìdájọ́ tó pa wọ́n pọ̀. Ẹgbẹ́ lọ́ọ̀ pẹ̀pẹ́ fún rẹ̀ ó ní respect. Respect ẹ̀ ní pé bí court bẹ́ẹ̀ ló ṣe rí láàárín àwọn adájọ́ ni àbáwọn agbẹjọ́rò ni oníbọ̀ṣe ń lọ. Wọn á ní òkè ọbẹ̀ dájọ́ ní Quran ló fi dájọ́ o, hadith ní ẹ̀rí ni wípé ní ayé Abdullahi ibn Umar, ah, níbo ìyẹn ti win, ìyẹn ti lose case yẹn. Lọ́yà tó kó láyé Abdullahi ibn Umar wọn sọ Bukhari, wọn sọ Muslim, kò sí yẹn láàárín wọn. So ní ṣókí, tá a bá kọ́, ká kọ́, ká má fi jẹun, ká má fi ṣiṣẹ́, ká má lò ní àwùjọ, ká kọ́ nítorí pé àwọn ẹbí tú ìbàjẹ́ wọn síta. Gbọ́n tí ó ṣe eléyìí náà kọ́, òun náà ó ti kọ́ níbi tí ó ti mọ jẹ, tí ó ti mọ mu. Náà ẹlòmí lè ní industrial court gbogbo ẹ̀ ẹ̀rí ká rúṣọmọ́dì, káròdì máa aṣọ, gbogbo ẹ̀ náà kí ni wọ́n ti gbófo ni. Industrial court abẹ́ mú wá. Islam náà ní industrial ruling, àwọn òfin tó de àwọn industries káàkiri. Islam ní àbẹ́ Islam ò ní ni ó ní náà fìdíyèsí wọ́n náà lọ́kọ́. But industrial court yìí, lára ẹ̀ ní pé lára ẹ̀ náà ni wọ́n mọ tax nígbà tí gọ́ọ̀mẹ̀ntì bá wá tó bá níbi ká san tax báyìí. Ẹ̀rí ẹni tá a bá gbà ẹ̀gẹ́ bí office lawyer ndéṣi tó ń lọ tó ń sọ pé òun fẹ́ ṣe industrial court pẹ̀lú wa ní òfin mọ́ defend nìyẹn. A máa ní gbóòlù ṣe bẹ́lẹ̀ kalẹ̀. Ó dẹ̀ gẹ́gẹ́ ẹni tí ó rí the account, ẹni tó rí the account àbí auditor tó ní tó mọ̀ nípa auditing, yóò audit ní bank, yóò audit ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún ara bẹ́ẹ̀ ní jẹ́ No, Shoprite, yóò audit ní ilé ìṣìnà, yóò ti lè audit tó di.
Bakery.
Ṣùgbọ́n kò sí as an auditor, owó ò gbọ́dọ̀ dín, kò gbọ́dọ̀ pẹ́ lọ́wọ́ auditor owó company. Kódà gẹ́gẹ́ pé tó wà ní Shoprite gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe ká halal ni àbí accountant, owó gbọ́dọ̀ pẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n á ní kó invest ní owó yẹn. Kò sí yóò kó ẹ lọ sí bank fún investment tó lè ṣiṣẹ́ àbẹ́ lè ṣiṣẹ́ abadan, kò lè ṣiṣẹ́ pẹ̀lú wọn. Tó yẹ kó kọ̀ọ̀kan máa audit ní Shoprite nìkan náà ni, níbi tó ń ta pure water nìkan náà ni, kò sí láì fi máa audit wọn, àkáǹtì wọn, mọ check ẹ̀, mọ cross ẹ̀, mọ balance ẹ̀, kò sí láì fi níbẹ̀. Wọ́n bá rí pé ok, wọ́n á tún máa maintain ní àkáǹtì, company account. Báwo lówó ṣe ní àwọn òbí ìwé èèyàn kò lè kó dání? No, company kò lè kó sí báńkì bẹ́ẹ̀. No, wọ́n á lọ sí bank, wọ́n á lọ make investment pẹ̀lú owó company tó wà níbẹ̀. Iṣẹ́ accountant ni tó lè ṣe àbí lè ṣe. Lára àwọn tí ó jẹ ìyà lórí rìbá oníṣáhì wọ́ọ̀dẹ̀ ní accountant ti kí nìyí. Tí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó fẹ́jú ni. Tí mùsùlùmí ní ṣókí kò lè ṣiṣẹ́ nínú àwọn irú iṣẹ́ báyìí náà.
Gẹ́gẹ́ bí àyà tí Ọlọ́run sọ pé áwòlá mọ́tò nìka tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nìka.
No.
Tí wáyé pé ọkọ àti ìyàwó wọ́n kàn ń ṣe eré ni.
No.
Àbí lápèjúwe wọ́n jòkó lé ara wọn tí wọ́n ti ṣeré pé ṣáájú obìnrin yẹn. Ṣé ìdájọ́ pé á lọ ṣe àwẹ̀wẹ̀ jẹ́nẹ́bà ni kìnìún yẹn máa gbé, bóyá nǹkan tó fà wá jà àbí nǹkan àbí?
No. Tíyẹn bá báyàwó ẹ̀ tage, kí n lo tage bóyá pé gbólóhùn tage nílẹ̀ Yorùbá wọ́n máa ń lò fún àwọn tí wọ́n fẹ́ kó sínú ṣìnà.
Àbí wọ́n mọ̀ bá tagi ni, ah, wọ́n bá yọ̀ níyàwó tagi, wọ́n mọ́ ọmọlọ́mọ tagi, wọ́n ká yàlò bẹ́ẹ̀. Wípé òkè ọkọ ó má yàwó ìtàyẹ gbọ́ fọwọ́ ẹ̀hán ṣe báyìí, wọ́n play four play, wọ́n ṣe four play eré ìdìsíwájú, eléyìí ò ní ìdí ìwẹ̀. Ṣùgbọ́n tí màá ní yìí bá jáde, ìyẹn ni omi tó nípọn tó nípọn tó má jáde pípì, kò gbọ́dọ̀ má jáde lára ọkùnrin kó mọ́ mọ̀ pé nǹkan jáde, kò gbọ́dọ̀ má jáde lára obìnrin kó mọ́ mọ̀ pé nǹkan jáde lára obìnrin. Tó bá ti lè jáde, wọ́n á wẹ̀. Yálà wọ́n ṣe Jìmọ́, wọ́n ṣe Jìmọ́, wọ́n jáde, wọ́n á wẹ̀, torí pé ṣáwà ló gbé jáde. Náà mọ́tò wá sí pé omi yóò jáde, omi tá à ń sọ̀hún kò jáde, omi tó wá jáde, omi tá a fura pé nǹkan jáde lára wa ni, ṣùgbọ́n omi jáde, ó funfun bí omi pure water, ó wá tík bí gọ́ọ̀mù, a sì mọ̀ pé ó jáde kúrò omi yẹn náà, òun náà ó nídìí kí a fọ abẹ́, á dẹ̀ ṣe àlùwàlá. Ìyẹn tá a bá ti lálọ́ ẹ̀ tẹ́lẹ̀ ó ti bàjẹ́, á ṣe àlùwàlá mi á tó lè fọkàn kọ̀ọ̀dá náà, á tó lè kírun tó ti yé. Náà tó bá dá sí pé ókè ìyẹn sùn léyàwó ẹ̀ àbójókòó láì kí pọ̀pá pọ̀pá ti lé wọlé dúró, òun ni omi mọ̀ níyù wá jáde, tọkùnrin náà mọ̀ pé nǹkan jáde lára òun nti yóò wẹ̀. Gbogbo ìgbà tó bá ti ń jáde lára wa, tó bá yẹ pé látara ṣáwà ni, àwẹ̀. Tí èyí bá ti ń ṣe ṣáwà, àní wẹ̀. Bí a ẹlòmíì sìn, òun làgbà nọ́mbà yìí sìn, bí nọ́mbà bá dọ́dọ̀ ẹlòmíì tá a fi parí wáàsí, mọ̀nú yìí lè jáde, tension ó lè jáde. Ìyẹn wà nínú exam hall, pencils up, submit. Ó mọ̀ àbí kò tí ẹ̀ mọ̀, kò tí ì kan kankan, ẹ mọ̀ yóò mọ̀ release nígbà tó dá sí pé wọ́n àti ìyàwó rẹ̀ ń ṣeré. Abẹ́lòmí òtútù lásán ni ó mú atẹ́kùn òtútù ọkọ̀ fẹsílá báyìí yóò sì mọ̀ dàmíra láì ronú àdùn. Ẹ̀hẹ́, irú àwọn eléyìí kò ní ìdí kíyàn wẹ̀ ní ọ̀rọ̀ tó lékè ní ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ wọn àfa. Ṣùgbọ́n tó bá pé lójú oorun ló ti rí pé òun lọ fún exam hall, àbí lójú oorun látẹ́gùn tútù ti fẹ́ sí lára ló ti yé, nígbà tí ó jí ó rí pé òun rí map of Africa lára yóò wẹ̀ jẹ́nàbà náà.
Fẹ́ tí nǹkan sọ lẹ́nu pé àwọn tó bá sọ fún àwọn tẹ̀lé sínú àná sọ̀rọ̀ sọ̀rọ̀ pé àwọn tó máa fẹ́ yàwó ju mẹ́rin lọ. Pé ṣé ara súnà náà náà ni pé fẹ́ fẹ́ yàwó ju mẹ́rin lọ.
Ah, Alhaji, one question ní mi tí gbọ́ wọn kò dáadáa.
Wọ́n yes or no ni.
Mi tí gbọ́ dáadáa.
Ẹ̀wọ̀n àwọn sọ lẹ́nu pé àlọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ pé fẹ́ yàwó ju mẹ́rin lọ.
Sallallahu naam.
Làwọn pé ṣé àwọn tó máa sọ fún àwọn fẹ́ tẹ̀lé súnà náà pé ṣé àwọn yẹn náà lè fẹ́ yàwó ju mẹ́rin lọ.
Mẹ́rin lọ. Naam, a lè fẹ́ ju mẹ́rin lọ. Ànábì fẹ́ ju mẹ́rin lọ lóòótọ́, àwọn ò lè fẹ́ ju mẹ́rin lọ. Ànábì sallallahu alaihi wasallam ó ṣe al-Isra, àwọn ò lè ṣe al-Isra. Ànábì ṣe Miraj, àwọn ò lè ṣe Miraj. Ndíye Ọlọ́run rán Jìbìrìlù sànàbí, Ọlọ́run ò lè rán Jìbìrìlù sáwà, kìí ṣe ìpè. Ǹjẹ́ Ọlọ́run gbá nàbí dìde ní ànábì, Ọlọ́run gbá wa jẹ́ gẹ́gẹ́ bí ànábì. Ǹjẹ́ ọ̀ràn yẹn ni kánábì sallallahu alaihi wasallam ǹjẹ́ sì kó jíṣẹ́ Ọlọ́run, kó jíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí tọ́lọ́run fi mọ́. Kìí ṣe ọ̀ràn yẹn kíyàn lọ́lẹ́ kí ó di àfa àfa òun ó lè mọ̀ ṣe business tó bá rí pé ah má ní mọ̀ jíṣẹ́ Ọlọ́run àtijọ́ àti mú yóò fẹ́ di haram lọ́wọ́, kó fi iṣẹ́ Ọlọ́run balẹ̀, kó lọ kọ́ iṣẹ́ bọ́yìn tún àgbo ṣe, kó lọ mọ̀ tago. Ó di yé náà íńtánẹ́ẹ̀tì sallallahu alaihi wasallam bá ṣe ìyẹn kọ́ ló kọ́kọ́ kàn wá. Ní tó sọ bàtà náà bí èso di bọ́lá ọ̀run ti wá ni ní tó sọ òun ló kàn wá. Lẹ́yìn tó sọ ní tó wá ṣe òun náà wá kàn wá. Ṣùgbọ́n gbàkigbà tí ní tó sọ bá ti tako ní tó ṣe, ní tó sọ látẹ̀lé, àbí ní tó ṣe tako ní tó sọ, ní tó sọ òun látẹ̀lé. A lè fi tánà bí sọ fún wa lẹ́gbẹ́ ká ṣe báyìí, ká wá fílẹ̀ ká máa ṣe tí ànábì Tí ó ṣe nígbà tí ò ní làákàyè ni. Gbogbo tí bàbá bá sọ òun là máa ń tẹ̀lé, àbí? Àmọ́ kìí fún bàbá tí ó bá tó bá ṣe oníkíni òfin Yorùbá, òwe Yorùbá ní bàbá ní ẹ̀yẹ́ mọ́ mi, ibi tí ń bá tú sí ibẹ̀ ní ẹgún yéé. Bàbá sì mú iṣu nínú kòkò, ó fi sínú odó, yóò gbà bí ònígun. Bàbá mú iṣu, ó fi sí ẹnu, ológun àyẹ̀wò tó bá burú à tèmi tẹ́ sọ nìyẹn, orí rẹ̀ dàrú. Kí ni bó ṣe n tó ṣe nìyẹn kékeré tó sọ. So sì yá kọ̀ ọ̀rọ̀ tí àbá sọ ni pé nọ́mà ni fẹ́ gún yẹn, wọ́n tó gbúrú dání ìyẹn ni o fẹ́ gún mi ṣe ẹnu tó ti yé. So ìyẹn ní tábìlì báwọn èèyàn sọ̀rọ̀ nìyẹn, torí báwọn èèyàn làákàyè wọn jìnnà gan-an. Ṣùgbọ́n nínú tẹ̀sìn ìjà tààrà kọ́ọ̀mà fíl kó dè wọn kó rárá fi àwọn afọ́nù sùn wọn lọ bẹ́ẹ̀ pé tọ́rọ̀ ànábì bá ti tako iṣẹ́ ànábì, á ti ọ̀rọ̀ ànábì síwájú ìṣe rẹ̀. Ìyẹn ní táwọn olù tó ti yé. Nígbà tá ẹni tó ń sọ báyẹn náà, òun náà gbọ́dọ̀ sọ̀tọ̀ kìíní náà ni ndéṣì wọ́n ní sínú ọ̀dún mẹ́fẹ́ ju márùn lọ náà, ó wàá fẹ́ àwọn obìnrin 50 years, àwọn obìnrin al-qawaidu minan nisa, àwọn tó ti pé bí ẹgbẹ́ ìyá ìyá rẹ̀ ó fẹ́ wọn, torí àwọn ilé ìwà náà sánà bí fẹ́ níyàwó ndéṣì àwọn àrọ́mílà, àwọn tọkọ wọn ti kú ló pọ̀ nínú àwọn ìyàwó ànábì. Bí ibà ṣe Aisha nìkan lọ́nà ànábì fẹ́ ní kékeré, gbogbo àwọn yòókù arúgbó. Wọn náà fa arúgbó Jésù ìwọ̀n bóyá wọn fi arúgbó bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀ gan, èpè mọ̀lẹ́bí yóò ṣẹ́ fún yàn, èpè wọ́n ṣẹ́ fún yàn pé ah, orí rẹ̀ burú ni, kí ló ń ṣe ọ́? Ẹni ayé bẹ́ẹ̀ kọ́ ṣànábì ah ẹ̀hẹ́n lẹ́sìn. Ṣùgbọ́n eléyìí òfin ẹ̀sìn òun eléyìí òfin lọ́dọ̀ àwọn ànábì Ọlọ́run ó fẹ̀ ju tiwa lọ. A lè sin lọ́run tó wọn lára àti Ọlọ́run ọba ǹjẹ́ tá a lè sọ náà ọba tó wọn òun ni kí wọ́n níyàwó ju mẹ́rin lọ. Ṣùgbọ́n tiwa ó ti tó jíjọmọlúwàbí bẹ́ẹ̀ ni ti tó márùn-ún. Bí ẹ bá dá márùn-ún wò láì ṣe pé ó ṣe 5 5 minus 1, tó bá ṣe 5 minus 1 mẹ́rin lẹ́yìn, tó bá ṣe 5 àbí 4 plus 1 tí wọ́n bá pa nílànà Islam ni o, irú bẹ́ẹ̀ bí ìdá yẹn sì ẹ̀ wọ́n bẹ lórí nílànà Islam pípa ni kọ́sìn. Jésù tó bá tún wá gbé ìgbàgbọ́ lé lórí, kó fẹ́rẹ̀ kó tẹ̀lé, ó ti di kèfèrí, wọ́n sì pa. Ṣùgbọ́n tó yẹ kó gbàgbọ́ lé lórí, ó kàn ṣe ìkọjá làwọn pa mo ẹgbẹ́ kò dá o, ṣùgbọ́n n fẹ́ ṣe ni, kó tẹ̀lé, wọ́n pa mùsùlùmí náà.
Number four. Ṣé nínú Islam ó dáa kí wọ́n máa sùn?
Nínú Islam, kọ́ máa sin òkú, kọ́ máa sun òkú.
Wọ́n máa sùn.
Àìní Islam, a kì í sun òkú, a kì í sun òkú, a máa ń sin òkú ni. Ní ẹ̀sìn sínsìn òun la máa ń sin òkú, a kì í sun òkú, kò dáa, bíbẹ́rì ni. Ní ẹ̀sìn kíní kan fa àkùbárọ̀ ha ẹ̀ ló wà ní sọ́tù Abasa, fa amataha fa àkùbárọ̀ ha thumma amataha thumma amataha fa àkùbárọ̀ náà, thumma amataha fa àkùbárọ̀ náà. Èyí pé Ọlọ́run ọba yóò bá ti nígbà bá jẹ káyọ̀ gbẹ̀ tán, yóò pa wá, bá ti pa wá tán, thumma amatahu fa aqbara. Ìjẹsìn á kú lẹ́yìn náà nǹkan wọ́n sùn wá. Sísìn wọn nípìnlẹ̀ sísun wọn kì í sin òkú. Wọn ìsin òkú, ìfi ìyà náà jẹ òkú ni. Àìrẹ̀ kì í fi ìyà náà jẹ èèyàn, yálà èyí tí ń bẹ láyé àbẹ̀yìn tí ti kú. Jẹ́sìn kò dáa. Ẹlẹ́ẹ̀kejì, òkú gan ò ní fẹ́ kí wọ́n fi ìyà náà jẹ òun. Òkú gan kẹfún rẹ̀ kò ní fẹ́. Jẹ́sìn nítorí kò bá ti ní fẹ́ láyé, jẹ́sìn àní ṣe fúngbà tí ó bá sí láyé. Kì í ṣe lánàá Islam. Cremation, kí wọ́n sin òkú, kí wọ́n sun òkú, kì í ṣe ìlànà ẹ̀kọ́ Islam. Náà ìjọba Fáṣọlá ìta fi béèrè béèrè yẹn nìyẹn, ó láwọn òkú kọmọ sún bẹ́ẹ̀ oríṣiríṣi. Tèmi ká ní pépà ní wípé ó ní àwọn òkú padà sí pé àwọn yẹn bá ti gbàgbé sí mọ́ọ̀gì, sí mọ́ṣúárì, ní àwọn òkú tí wọ́n ṣá títí tí wọ́n ẹ̀ ẹ̀ kó wá pẹ́ bẹ́ẹ̀ àfẹ́ ìfẹ́ pé wọ́n àbá ná òkú mi títí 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 tí ó gbẹ tí wọ́n rún. Ó ní kí wọ́n mú wọn, kí wọ́n mọ̀ sun wọn. Kì í ṣe pé kí wọ́n mọ̀ sun òkú kọ́.
Gẹ́gẹ́ bí tèmi ká o. Náà eléyìí náà kò dáa tó. Fọlákùnrin ẹ̀ fi wọ́n. Jésù ẹ̀yìn ìlànà Islam. Náà.
Number five.
Number 5.
Number five. Èmi ni number five. Èmi ni number five.
Okay, 5 and 6.
Èmi number 2.
Okay, 5 5 B.
Now, ẹni tí ó tọ̀, ìgbà tó wá tọ̀ tán, ó ti ṣe ìmọ́ra, ó tún wá ní títí pé nǹkan tó jábọ́ bẹ́ẹ̀.
Náà.
Ṣé tó bá pẹ́ tí ẹ̀ bá tó bá ń ṣẹlẹ̀, ṣé ó máa ẹ tó bá tó ti tọ̀ tán, tó bá tó wá ṣe ìjọ ṣé a tún ní títí pé
Kí ló jábọ́? Kí ló jábọ́? Ṣé ìtọ̀? Ṣé nìyẹn? Ṣé àrùn ni àbọ̀kàn wáyé ń jọ yẹn?
ẹnìkan ló gbé lọ́wọ́ tèmi náà.
Ẹ tó bá yẹ pé àrùn ni,
Wọ́n á ń sọ nípa mọ̀ pé ṣé òun máa sábà lẹ́yìn tó máa ṣe ìmọ̀tò lẹ́yìn wa ni.
àmọ́ akọ́ mọ̀ wọ́n ń pè kíní kan ní wọ́n ń pọ̀ yẹn kan ní salisul bóòlù. Salisul bóòlù kò ní tó dá sí pé tó bá tọ̀ tán nísìnyí ìtọ́sùn máa yẹ́rì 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 mọ̀lẹ́bí wọn lẹ́ni tó ń só iṣó pátá ó ṣe àrà tán nísìnyí gbó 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 ẹ̀ ó ti àwọn irun mọ̀lẹ́bí wọn ní ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀dà ìtìhádọ̀ ẹ̀jẹ̀ tí wọ́n ń wọ́ọ́dọ̀ àwọn obìnrin yẹn, àwọn yẹn bẹ́ẹ̀ sórí àwọn yẹn sì bákan náà, ìdájọ́ bákan náà ni jésì. So tọ́ẹ́pẹ́ nìyí sálẹ́sì bóòlù ni náà kó ṣe àlùwàlá kò sí nǹkan nítorí ń ṣe yẹn tó kà ṣe ni pé kó kàn kó bu omi kó bu ju abẹ́ tó ti yé kó bu ju abẹ́. Tó bá dá sí pé kíní yẹn tó wá ń ó ń ṣe débi kó fẹ́ máa kán sí aṣọ, aṣọ ní ìdájọ́ tiẹ̀ lọ́tọ̀, irú ẹ̀ ó lè máa lo pampers kó máa kán sínú pampers, tó bá kán sínú pampers àlọ́ lẹ́wà òkè tó ti yé sì. Ṣùgbọ́n ìtọ̀ yẹn ẹ̀gbin náà ṣe ni ṣe so ó lè máa lo bí èkísà kó máa fi páàkì ojú ara ẹ̀. Mọ́tò bá ti lè ṣàlọ́ lẹ́ẹ̀kan kò ní gbogbo yóò ṣe kò ní tún àlọ́ láìṣe mọ́. Mọ́tò ayé pẹ́ nìyí kì í ṣe àrùn, ó ṣàlùwàlá, wọ́n ṣàlùwàlá tán, ó wá rí pé nǹkan kan tó ṣẹ́ nídìí òun Jésù ó ṣẹ́ tó lè fura pé nǹkan ṣẹ́ lóòótọ́, àlọ́ láti bàjẹ́ kó lọ tán àlọ́ ẹ̀ṣẹ̀.
Five.
Now
Ìbéèrè tí mo bẹ̀rẹ̀ ní lábẹ́ ìmáa fáwọn àti ìgbé kan pé àdéhùn ọ̀sọ̀ pé ká máa bẹ́rí ẹ̀. Ọ̀rọ̀ tó máa sọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn ò clear sí mi ní pé bẹ́rí ẹ̀ ń pé kíyàn máa ṣe àmójútó pé kíyàn máa ṣàkíyàn àbí tó wáyé pé position rẹ pé èèyàn ní àyè téèyàn lè ẹ mọ̀ pé bẹ́ẹ̀yàn lọ gan lọ́dọ̀ bá àwọn ìjọba bá kó síbì kan ẹ mọ̀ bí téèyàn máa ṣàmójútó àmọ́ téèyàn bá di pé fáwọn bábà mi náà ní kó máa ojú tó ká máa lọ tó fáwọn tó lọ́fẹ́ fi ṣe bá ti tẹ̀ jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa yẹ kánná yàn àbí kéèyàn máa bẹ́rẹ̀ yàn jìnnà torí àwọn tó máa ń ní ìwà aburú sí èèyàn kankan báyìí.
ah mi ò mọ àdìsí náà, mi mọ àdìsí ǹdọ́gbọ́n tá àdìsí kan gbé wá ni pé ká gé kan náà ká fa mọ̀. Nínú àwọn ìgbà wa mi wà tó dá sí pé àlọ́sọ̀lá àmọ́ rí irun orí ẹ̀ àwọn rí mọ́lẹ̀. Kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀? Tí ó fi sin lọ́wọ́ bá ní àbófi ṣe àádà? Mọ́sálà yẹn ò tí kílẹ̀ sí dáadáa.
Ọ̀nà explanation tí ẹni náà ṣàlàyé pé wọ́n ní torí àwọn tó máa ń
Ọ̀rọ̀ tẹ́ níyẹn nìyẹn kì í ṣàdí tó dé sí ọ̀rọ̀ tẹ́ níyẹn
pé àfikún lórí ọ̀rọ̀ yẹn jẹ́ sí ìbá fún ọ̀rọ̀.
tó náà mo sọ sẹ́ẹ̀ kì í ṣàdí sẹ́ ọ̀rọ̀ tẹ́ níyẹn nìyẹn ǹjẹ́ sì so tó yẹ pé irun orí bá wúlò fún kankan èèyàn lè lò irun orí nísìnyí yẹ pé irun orí sì wọ́n ta wọ́n irun orí àyè fáwọn orí fáfáfáfá wọ́n á lọ fi lè wọ́n fi produce nǹkan míì bí a rọ́bà wọ́n lè ra irun orí bí a irun kan 10,000 adẹ̀ní tó pọ̀ wọ́n á wí ẹ̀ ó lọ bí 1 million. Ó ní pẹ̀lú orí kí ni hukumu irun yẹn gángan fún rẹ̀, kí ni hukumu ẹ̀ tó dé sí nígbà mo sí pé ṣé irun táwọn ìsàn ó rì mọ́lẹ̀ ṣé tààpùdù ní ìfijọ́sìn fọlọ́wọ́n bá ní àbí àdà. So àlàyé dání yẹn ṣe lórí ẹ̀yẹn mi ò rí àdìsí tó gbé wá nítorí sìn. So ó súnmọ́ kẹ́yìn kó fi ti ilẹ̀ Yorùbá tó bí a torí síṣirù pé wọ́n bá ṣe kíní So nísìnyí Anabi sallallahu alaihi wasallam tó gbajúmọ̀ dáadáa tó wà nínú hadith lálàáfíà ni pé irun orí ẹ̀ kan ni Yahudi ló mú, àbí tó fi di tó fi ṣe sírù tó fi sínú kíní, àbí ìyẹn lè wà ní tafsir Ibn Kathir. So irú báwo ló ṣe wá rí irun yẹn, báwo ló ṣe rí yẹn Yahudi yẹn, báwo ló ṣe rí ǹjẹ́ sìn. So ní ṣókí ṣá mọ́sálà yẹn ò tí clear sí mi pé bẹ́ẹ̀ pé a lè torí yẹn pé ká máa bí yẹn bá rìn mọ́lẹ̀ kò sí láìfi o, bí wọ́n bá dà sílẹ̀ ilé rẹ̀ náà sì ni kò sí láìfi náà, tó bá dẹ̀ flush náà dà náà sì ni ibì kan náà ló ń lọ. Náà.
Number six náà, ìbéèrè mi ló gbígbé kúra ni. Tó bá ṣẹlẹ̀ pé tó jẹ́ pé Christian ni, kò ń ṣe ọmọ Nàìjíríà tó lè ń ṣe English tó jẹ́ àwọn bí àmì ọmọ máa ń sọ. Báwo ni ẹ tí a máa bá ṣe explanation ọ̀rọ̀ Quran fún un? Báwo ni ẹ máa ṣé ẹ máa gbé fún ní pé kó àbí báwo ni ẹ máa ṣe?
A ní gbé fún un. Kèfèrí ìfọwọ́kan Kùránì wa, àwa lè fọwọ́kan Báíbù wọn.
Náà. Náà.
Ó ṣe náà irú kèfèrí yẹn a lè lo àwọn software ní sìn kó lọ ra iPhone àbí kó lọ ra Android, kó ó lè download Kùránì síbẹ̀, ó lè fọwọ́ kan yẹn tó ti yẹ, kò sí láìfi níbi yẹn. Kò tó yẹ pé kò bá sí àfi kó fọwọ́ kan Kùránì, ká fún ní English Kùránì, pure English Kùránì.
Wọn kò gbọ́ English.
Ọmọ òyìnbó dẹ̀ ni.
Na àròbíà ni.
Òkè Lárúbáwá ni.
Ẹ.
Lárúbáwá ni.
Ẹ.
Ẹgbọ́n làwọn fẹ́ ṣe.
Afẹ́ ipe dáì afẹ́ ṣàlàyé ẹ̀sìn fún un.
Kódà àwọn gbọ́ Lárúbáwá àbí?
Ẹ.
Ẹ̀yẹ káwọn fẹ́ ní ṣàlàyé fún
Ó bá lè máa wí abẹ́ apá ń ṣe fàṣà fún ẹ pé bóyá èèyàn ń sọ ọ̀kan pé kó o gbé dání pé títí yé.
ẹ̀. No, kò gbọ́dọ̀ gbé dání níṣẹ́. Ẹ̀ nítorí àwọn Ọlọ́run ká ní kó download ẹ̀, ká ní kó download ẹ̀ sórí kọ̀ǹpútà ẹ̀, sórí lábáwọ̀ tó ní kọ̀ǹpútà. Tecno 5000 ń búra bí browse.
25,000.
So a ní wọ́n ní wúzùrù kò sí ìlànà. Let's go.
Nípa ọ̀rọ̀ ẹnu tẹ́sílẹ̀ kan, nípa ọ̀rọ̀ tó bá fẹ́ ní ìṣòro tẹ́sílẹ̀.
Ọ̀rọ̀ kí ni?
Ní mọ́sálásí àwọn àdúgbò wa tó jẹ́ pé aago 4 wọ́n máa ń pè wọ́n, aago 4 wọ́n dẹ̀ máa kírun.
Náà.
Ṣé tí a máa gbọ́ irú ìrun bẹ́ẹ̀?
Irú yẹn kọ́. Àwọn tó bá pè ń lágùn mẹ́rin, ẹni tó bá fi lè pè ń tásìkò òtún ìwọlé kò pèrún. Bó dẹ̀ sí pé tásìkò ń bá tó, wọ́n lè má tún yẹn pè mọ́. Tó ti yé yẹn tí ó mọ̀. Náà táwọn bá gbọ́ yẹn ní sìn àwọn ò ní dáhùn, wọ́n ń ṣeré ni. Irú yẹn kọ́ náà sọ. Number 8. Lábẹ́ táìmù tó lọ, táìmù tó lọ.
Àwọn
Number.
nọ́mbà 8 náà ní náà wáyé.
Okay, now.
Tí èèyàn bá ẹ pé èèyàn fẹ́ ṣe èèyàn fẹ́ yan sàkà, ẹ pé èèyàn fẹ́ yan sàkà, so owó tẹ̀yẹ dẹ̀ yan sàkà sí èèyàn á ní kí èèyàn yọ bẹ̀, ṣé owó yẹn wọ sàkà àbí nǹkan tẹ̀yẹ lè yàn wọ́n fẹ́ yọ bẹ̀, ṣé kò bọ́ àbí kò bọ́?
Níbẹ̀ kí ni? Zakat. Wáyé tó fẹ́ yọ ńbẹ̀, kí ló fẹ́ yọ?
Bóyá ó ní owó nǹkan tó fẹ́ fi yọ ẹ̀ òun ló wù fẹ́ fi táyẹ̀ fi pọ̀ nǹkan tí ó wà ń bẹ̀.
Ẹ ẹ pé ẹni ò tí lówó zaka lọ́wọ́ nìyẹn.
Àsìkò ní èèyàn tó lè mọ̀ bóyá ó lásìkò ìgbà tó ń
Yẹn zakat àbí? Kò sígbà tá a kì í yẹn zaka, ẹ̀kan lọ́dún náà làwọn yẹn zaka. Ẹ̀kan lọ́dún. Tó ti lówó dáadáa ni. Tó ti lówó dáadáa. Lọ́wọ́ lówó dáadáa wọ́n bèèrè zaka. Now number 9.
Méjì.
Ẹ̀rọ kan náà lágbà torí àsìkò.
Ètò wa wà important
Àwọn ní pé ọ̀rẹ́ mi ẹ̀yà àtijọ́ ṣe kankan bí ìbàjẹ́ kan kọjá, èmi tí wàá tú aṣáàtì sọ̀rọ̀ bí bàjẹ́ kan kọjá.
Bí kí ni kan náà? Ìbàjẹ́ àbí? Ok, now.
Èmi tí wàá tú yẹ káyà àbí èèyàn kan ti tú yẹ mi lọ.
Now.
Òun sì wá ń ṣe ìyẹn wọn sọ pé kí ló ń ṣe yìí o ṣìnà ni wọ́n á rántí à ta ló sọ fún ọ pé kìíní náà ni jẹ́ kí èèyàn lè mọ máa jọ jẹ́ kí èèyàn mọ nínú àwọn nǹkan dáadáa kí èèyàn lè ṣe pé ṣìnà náà ló ń ṣe.
Ah, bọ́tà tí mo bó ní ṣìnà náà ni ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀ ìṣe àwọn àti padà rìpẹ́ǹtì pé ah kìíní yóò dáa, a sì bóòlù àti mọ̀ pé ó ṣì ń kọ̀ntínú. A lo èrò pé ah iṣẹ́ rẹ̀ nìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ títà rẹ̀ mọ̀ pé ẹni yẹn náà sì ní kì í ṣe lómi náà ni máa ń bá a ṣe àbẹ́lẹ́mi náà sì ní ibi kan náà aláàmọ̀ pé kì í ṣe tó fáwọn máa ṣe wá àsìkò ìdè pátákùnlé ká alẹ́ àwọn ayé alukuran tí Ọlọ́run bá ti ṣe nǹkan báyìí léwọ̀ fún wa ká ṣe fún àwọn àdìsí ká ṣe fún.
Number 10.
Ẹ kọ́ náà ni
Number 10. Number 10.
torí táìmù ni.
Number 10. Number kí ni number yìí? Ah.
Ẹ nọ́mbà kílà bá
Wọ́n ní nọ́mbà.
zulum o ṣe á jù
Now, number 11, 11, 11.
náà àbá ló lérò, àbá ló lérò.
Now, tí
No, àbá ìwọ bẹ́ẹ̀ ṣe máa wọlé.
ẹ̀ náà bí irú sẹ́mẹ̀ntì, àwọn sẹ́mẹ̀ntì tó wà láwọn àjọ àwọn òkò yìí.
Náà
So wọ́n yìí bí wọ́n yìí gbé sáré ń bẹ̀ ẹ̀yìn sìn ń bẹ̀ wọ́n gbé normal àwọn fọlọ́ normal protocol pé wọ́n yìí máa ń gbé sáré.
náà
So àbí ká gbé wọn tó gbogbo jáde yẹn máa ní pẹ́sẹ̀ntì yẹn náà, àbí orthopedic ní medical doctor láti oníṣe pẹ̀lú egungun mo ní ìdájọ́ lọ ṣe àwọn practical kan pé màá nídìí màá lọ experiment physical practical pé òkú mùsùlùmí wà ní mo ní ìdájọ́ lọ cemetery kan fún mi lẹ́gungun àwọn kan wà ní.
oyè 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 náà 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 láà abadan egungun mùsùlùmí
Wọ́n yẹn ń pẹ́lẹ̀ yẹn kọ́ ní àwọn
physical practical. A lè lo egungun mùsùlùmí fún physical practical, a lè lo egungun kèfèrí fún physical practical. Àbí gbogbo àwọn tó kú tí wọ́n mọ̀ bóyá mùsùlùmí àbí ṣe mùsùlùmí. Tábà wà ní Islam, tábà rókù ní títì títí ẹ̀sìn, tábà rókù ní títì, nígbà tí máa mọ̀ tó jẹ́ mùsùlùmí àbí kìí ṣe mùsùlùmí, òun ni tí dọ̀rúrọ̀ ajé wa ká wà bẹ́ẹ̀. Tó bá dábẹ́ mùsùlùmí ni, yóò bá dábẹ́ mọ̀lẹ́bí yanrin yanrin títí ẹ̀sìn. Àwọn afáàmọ́ ló pé tógun bá ṣẹlẹ̀, tábà rà wọn òkú tán wà níta káàkiri, ẹ̀ bó láti mọ̀ òkú mùsùlùmí àti òkú kékeré, àwọn àmì Islam adẹniyẹ onírúgbọ̀n àrímọ̀ rẹ̀ ṣòkòtò tó gbélé gbá wọn láti máa mọ̀ nìyẹn. Kẹ́nìkan sọ pé ìjà rẹ̀ ẹ̀sìn ilé ìjà rẹ̀ ẹ̀sìn ìwé lára ẹ̀sìn títí, àbí ẹni yẹn kọ́ ó dábẹ́ títí náà. Gbogbo tó bá ti lè jẹ́ òkú mùsùlùmí á pọ́nlé gẹ́gẹ́ bá ti ń pọ́n ààyè rẹ̀ lé. Àmọ́ tí òkú ṣe mùsùlùmí títí ẹ̀sìn ẹ̀rọ ẹni yẹn, so òkú ẹ̀ ò ní ìjà pọ́nlé, a lè lò fún experiment títí ẹ̀sìn one. Bákan náà, àwọn òkú náà tún lè lò fún experiment tó láwọn òkú bá dá sí pé àwọn òkú yìí, ẹni yẹn ó ṣe wà sí ẹ̀kalẹ̀ àbí àwọn mọ̀lẹ́bí rẹ̀ ǹdẹ́sìn wọ́n yọ̀ǹda fún wa, ǹdẹ́sìn wọ́n yọ̀ǹda fún wa. Ṣùgbọ́n àwọn yẹn bá ti wà, because dọ̀rúrọ̀ ló máa ń tì wá lọ ǹdẹ́sìn ká lo aburú kan tó wà ńlẹ̀, ǹdẹ́sìn ká kó sínú aburú kan tó wà ńlẹ̀ láti lè dáàbò bo ẹgbẹẹgbẹ̀rún aburú lọ́jọ́ wájú. Ndé sìn akọ̀wé pé kọ́nà kó dáàbò bò wá o, àwọn kan bẹ̀rẹ̀ sí ní kú, kan bẹ̀rẹ̀ sí ní kú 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 kú, ah, kílódé, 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 àjẹkẹ́lẹ́ àwọn tó fà ọmọ nídìí kí wọ́n ṣe autopsy. Autopsy dẹ̀ nígbà tí wọ́n kún màálù rẹ̀ ṣe máa kún ẹni yẹn. So wọ́n lè lo mùsùlùmí, ó máa ní májẹ̀mú pẹ̀lú family àwọn ẹni yẹn. Nìkan sí náà tábà yẹ kó kékeré bá wà náà tó kú, kọ́ máa ti lo mùsùlùmí, kọ́ lo kékeré ìrẹsì tó dáná. Then ẹni tó bá dá sí pé wọ́n ti dájọ́ ọkú fún apààyàn, wọ́n ti dájọ́ ọkú fún eléyìí náà apààyàn ni. Sọ àwọn afá máa ń ka òkú ẹ̀kú kí ni màdùn ẹni tí ò ní di àpọ́nlé. Bọ̀tẹ́ ẹ pé mùsùlùmí náà sì ni, so ó sì ní di àpọ́nlé ju kékeré lọ. Sùúrù àwọn òkú báyìí wọ́n lè lù wọ́n fún ẹ̀. Ṣùgbọ́n pé ẹ̀kọ́ lọ sí sẹ́mẹ́ntì torí pé wọ́n gbé dáadáa, àwọn ará òkú wọn kó fún yẹn kó yá gbà ló fi ṣe physical experiment. No.
lẹ́yìn mẹ́ta ní ẹ̀kọ́ wà òkè.
Nàbẹ́ yẹn gbé sáré àfáfẹ́ yẹn lókè.
Ní mo béèrè bá mo béèrè náà ní mo bóyá yín ẹ̀
Bàbá yẹn gbẹ ẹ̀kọ́ wá òkè. Ẹ̀kọ́ wá òkè. Next person. Number kí ni?
wọ́n ní nọ́mbà Number 11.
Number kí ni àbá? 12.
So báyọ̀ tèmi ni pé
Ẹ̀rẹ́ pẹ́ lásìkò náà nìyá mi.
Now.
Ọ̀yá yá àfa ọ̀yá.
báyọ̀ tèmi ni pé a lọ sí bí bàtà ṣáà débẹ̀ yẹn tí wọ́n bá wa sọ̀rọ̀.
Náà.
So wọ́n á ní pé nǹkan tó ń sọ like àwọn networking àwọn networking. Wọ́n ní ẹ wá sọ wípé lọ́dọ̀ tí àwọn pé àwọn máa ń ṣe presentation.
Ok.
So wọ́n wá
Kí làwọn ṣe? Ṣé jẹ́nẹ́rì?
Jàǹṣì bí àwọn ọlọ́wọ́n báyà bí.
Bọ̀ àwọn nǹkan tí mo ṣe fẹ́ bèèrè ni pé àwọn ní pé àwọn máa ń target organization congregation pé so táwọn bá
Last question náà lẹ́yìn. No, sí jẹ́nẹ́ẹ̀dì ni, jẹ́nẹ́ẹ̀dì ni.
contact ẹni yẹn.
Ẹ mọ̀ mọ̀ nípa wọn dáadáa. Haram ni àìṣe. Gbogbo iṣẹ́ nẹ́tíwọ́ọ̀kì pátá haram fún mùsùlùmí láti lè ṣe.
Téèyàn bá sọ fún yàn pé àwọn iṣẹ́ èèyàn lè ṣe àti táwọn ènìyàn tó sì ń sọ pé àwọn ra àwọn àfa kan tó ń fáwọn ní fatiwa lórí ẹ̀ pé àwọn lè ṣe.
Àwọn afáà tí ó mọ̀ kan
Torí nǹkan tí mo fẹ́ bèèrè ìgbà tí mo sọ fẹ́ nìyẹn pé Muslim pé tó yẹ kí ó ní àwọn Muslim tó wà láàárín.
wọn mọ̀ nípa owó náà ṣe náà làwọn yẹn. Ẹ wọ́n máa sọ bẹ́ẹ̀, èmi ò mí ní kí mùsùlùmí wà láàárín òkú tó máa pé nǹkan ṣe dáa. Mùsùlùmí mú gbó, mùsùlùmí pààyàn. Jésù. So inshallah bá ti bẹ̀rẹ̀ tó bá di next week, a ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí bí jẹ́nẹ́sì ò ṣe dáa.
Kí ni mo ti mọ́